Kó ṣe dáadáa fún gbogbo wa. Gbogbo wa la mọ ibi tí fújì ń lọ ní time tá a wà. Èyí tá a dẹ̀ wá ń sìn, ó dàbí ẹni pé àwọn ọmọdé wọ́n fẹ́ máa ṣe bíi pé bákan sí àgbà. Ibi orí máa dé, ibi tó rí máa dé o, kò ní ṣàlàyé débẹ̀ láyé ń bí, kò máa ní ṣàlàyé débẹ̀ sẹ́. Ẹ̀rí lọ́ọ̀yà tó di composer, ibi tó rí máa dé ni. Mo wọ school yẹn ní 79/1980. Àwọn Mr. Alhaji Adéwálé Ayuba, mo bá wọn ní school yẹn. Kò pẹ́ tí mo wọ school yẹn náà jáde. Alhaji Suleiman Adio Atawẹ́wẹ́, ah, it's my choice. Èmi dẹ̀rẹ̀ ní Ṣàgámù sí ni mo jẹ́ chairman gbogbo onífújì ní Ṣàgámù lẹ́nu, torí pé èmi ní gbogbo jóyejóye lágbólé fújì, wọ́n ní láti ṣèbà ẹ̀tú nírẹ̀mọ́. Ètò òsì ọba kankan ò ní lè jẹ́, ètò òsì olóyè kankan ò ní lè jẹ́, tán bá ti jú bá ètò ọmọ kò sọ̀rọ̀. Èmi Olúmúyìwá Àyùbá kọrinkọrin, ètò òsì oníṣàgámù Rẹ́mọ, Àyùbá kọrinkọrin o, ètò òsì ọba ó jẹ́ Olúmúyìwá Àyùbá mi ọmọ Ṣọwọ́lé. Ibi táwa yóò Akárìgbò Palace, ìyẹn ọba wa ní Ṣàgárẹ́mọ Àkárìgbò, ọba Babátúndé Ajayi ní Ṣàgámù tiwantiwa ní. Nígbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, mo kọ́ school ni mo kọ́ lọ ní school Rẹ́mọ Secondary School, Ṣàgámù. Mo wọ school yẹn ní 79/1980. Nígbà tí màá wọ school yẹn, wọnú RSS, àwọn Mr. Alhaji Adéwálé Ayuba, mo bá wọn ní school yẹn. Kò pẹ́ tí mo wọ school yẹn náà jáde. Wọn ò tí ì dàlájì wọn nísìnyí, wọ́n ti di Alhaji. Mo like music débi tó jẹ́ pé mo kọ́ máa ń gbọ́ orin Alhaji Wasiu Ayinde, tó jẹ́ pé máa ń gbọ́ gan, àti Alhaji Barrister. Mo like wọn gan. Ṣùgbọ́n nígbà tí ó wá di pé ẹ̀gbọ́n mi Ìdòwú Sàlámì, tí mi ò ní gbàgbé wọn láéláéláé, torí àwọn lè àwa bá nínú iṣẹ́ fújì yẹn ní Ṣàgámù yìí, tó jẹ́ pé wọ́n wà, wọ́n flow ní time yẹn. Ẹnìkan tí èmi wá wà ní ọ̀dà àwọn ẹ̀gbọ́n yẹn, Ìdòwú Sàlámì yẹn náà mú ẹni yẹn wá sí Ṣàgámù yẹn ní Alhaji Ìṣọ̀lá Ganiu. Wọn tí lọ Mẹ́kà ńgbà yẹn náà, wọ́n flow ní Ṣàgámù, tó jẹ́ pé ọlá àti Ìdòwú Sàlámì yẹn ni mo fi wà. Àwọn yẹn náà tún wá wá sí school tí mo wà yẹn, wọ́n wá sínú school yẹn ní Rẹ́mọ Secondary School, gbogbo anybody ló mọ̀. Nígbà tó wá débẹ̀, mo rí i pé wọ́n kọrin yẹn láì ní Wàsíù yẹn náà mú, mo tẹ̀lé wọn. Let's say 1986, 85, 86, nígbà yẹn lọ́hùn. Mo máa ń gbọ́ orin Wàsíù Àyìndé nígbà tó fi máa ń lo àwọn ohun kan nígbà yẹn, tó máa ń sọ pé Àyìndé mi Wàsíù Fújì kọ́mọdà mi Adéwálé ọkọ Síkíràtù mi ayínfújòwò ọmọ dáadáa ní náírà tó ń jẹ́. Mo máa ń gbọ́ àwọn orin yẹn gan. Ẹ̀tínú mi wá dùn pé nígbà tí ẹni tí mo sọ pé ẹ̀gbọ́n mi Ìdòwú Sàlámì tí mi lè gbàgbé yẹn, tó ń mú ẹni yẹn wá Ṣàgámù, tó jẹ́ pé orin yẹn náà, bí Alhaji Wàsíù ṣe ń kọrin yẹn ni àwọn náà ṣe ń kọrin yẹn, wọ́n á wò pé ah, ó dàbí ẹni pé ibi tí mò ń lọ nìyí. Wọ́n á follow wọn débi tó jẹ́ pé mò ń gbé ní lẹ́yìn wọn. Ìgbà tó tó time kan tó jẹ́ pé a lè ní play mẹ́rin mẹ́ta, èmi náà dẹ̀ ti di pé wọ́n ti di pé èmi náà ti ń, wọ́n á ní kémi lọ ṣe kan. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ ní gbogbo Ṣàgámù Rẹ́mọ yìí tí mo ti di ọ̀gá sí láti gbà yẹn, láti ṣe 1987, 88 tí mo ti dá wà. Orúkọ mi yẹn náà kò yí padà di bí mo ṣe wà. Mo jẹ́ Handsome Olúmúyìwá Àyùbá ọmọ Ṣówọlé. Bàbá mi ọmọ Ṣàgámù, ọmọ àdúgbò tí mo wà yìí, tí ibi tá wà tí palace wà yìí tó ńlá, níbi tí wọ́n ti ń ṣe nǹkan ńlá, tó ń dára ńlá, tó ń wọṣọ ńlá, tó ń fẹ́yàwó ńlá, tó ń bímọ ńlá ńlá ńlá. Ibẹ̀ ni palace Àkárìgbò yìí wà. Ètò ńlá ni ìlú Ṣàgámù nìyẹn. Nìyẹn ni bàbá mi. Ìyá mi ọmọ Ìtúnṣokùn, Ìtún Òkè, torí bàbá tó bí ìyá mi ọmọ Ìtún Òkè, Ìtúnṣokùn, ilé Adégbókàn bí òjò, ọmọ Adégbó tàbí ẹbọra. Ìyá tó bí ìyá mi ọmọ Òdo Ògbólú ní ìlú Tàmẹ̀, ní ìlú Ayọ́nlé Ifá, ìlú Gọ́vnà Díà, ìlú ìyá yìí. Mi ì tí ì ṣe record láti 1987, 88, torí pé kò sí olùrànlọ́wọ́, torí nǹkan tí iṣẹ́ tá à ń ṣe yìí tó nídìí nìyẹn. Tí wọ́n bá rí helpers, Tó dẹ̀ rí àwọn èèyàn àdẹ̀ ní ìdí àwọn nǹkan yẹn. Ẹ̀wẹ̀ àwọn ọmọ tí mo ṣe kó mọ ẹ̀gbọ́n èmi tí wọ́n ti dàgbà, mo ti wọ́n ti dàgbà, tó ti wà pa, tí wọ́n gbogbo nǹkan tí tó ti flow. Ọjọ́ tí mi ò lè gbàgbé, torí mo máa ń sọ, mo ń tẹnumọ́ pé ẹ̀gbọ́n mi Ìdòwú Sàlámì, ah, mi ò lè gbàgbé wọn o. Ní ọjọ́ kan, wọ́n fẹ́ lọ ṣe eré kan ní Badagry ní Sẹ̀mẹ̀. Wọ́n kàn pè mí ni pé, "Ah, Múyìwá, ó dàbí ẹni pé a máa jọ lọ sí ibẹ̀ yẹn ni o, pé tó bá di láàárọ̀ ọ̀la." Wọ́n pè mí lénìí nírú alẹ́ báyìí, wọ́n ní tó bá di láàárọ̀ ọ̀la jọ ń lọ ni. Lóòótọ́ lóòótọ́, mo múra, mo débẹ̀, a dẹ̀ gbéra, a lọ. Inú mi sóòdùn torí pé kí ni, ìlú yẹn mi tí débẹ̀ rí. First time tí mo kọ́ débẹ̀, a dẹ̀ jọ lò bíi ìjọ́ kejì, ìjọ́ mẹ́ta ká tó padà máa bọ̀ sí Ṣàgámù. Mo lọ ṣe eré kan ní Ìjẹ̀bú Abígi. Mo ti kọ́kọ́ gba play ọ̀sán kan bí. Ká ní mo mọ̀ ni, mi ò ní gba ọ̀sán yẹn. Mi ò mọ̀ pé ìlú yẹn jìnnà tó ibẹ̀ yẹn. So mo ti gba play ọ̀sán bí time tá a máa àṣẹ àwọn náà ṣe alẹ́ lọ́hùn-ún. Àwa gbéra láti bí mo ṣeré yẹn dé nǹkan bí aago 7, mo wá gbé ọ̀rẹ́ mi kan, ó ti kú sí dé bá Sàlámì, ó dà, ìwọ máa ṣe eléyìí lọ́ba. Ìgbéra nìyẹn. Tá a máa dé ibẹ̀, ó ti tó nǹkan bí after 3 lóru. Ó sòdùn débi tó jẹ́ pé nǹkan tá a débẹ̀ ṣe náà sọ fún wa pé ká má kó oníṣẹ́ lẹ̀, ká má tiẹ̀ sọ pé bóyá a dúró, pé ká tọ̀ padà bẹ́ẹ̀ yẹn. Ìjọ yẹn, ah, mi mọ nǹkan tí mo lè, ó dàbí ẹni pé bóyá ṣe ni nǹkan kan ṣẹlẹ̀ sí mi jù bẹ́ẹ̀ lọ. Mo kọrin, mo ní Ìṣàgá Olómù, ọba jẹ́ orójú, Olúwa ọba jẹ́ kó tutù mínímíní, àwọn ìṣẹ̀ṣe àwúre òye lábẹ́ ọba wa. Mo ní tọ́ba ni mo ṣe o, tọ́ba ni mo ṣe, tọ́ba ni mo ṣe o, tọ́ba ni mo ṣe. Mi ò fojú dọ̀ba, èèyàn tó fojú dọ̀ba awo wa wo. Ọba Babátúndé, ọba wa Àjàyí, oníkànga àjípọ̀n, òbomi òjò wọ́dà, ọmọ tọ̀rùngbùwà, ọba párápátá korongodo. Mo ní o, tọ́ba ni mo ṣe o, tọ́ba mo ṣe, tọ́ba ní, tọ́ba ni mo ṣe, tọ́ba mo ṣe gan. Mi ò tiẹ̀ fojú dọ̀ba, èyí tó fojú dọ̀ba òun láwo wá wò. Mo ṣe báyìí, Ìdòwú ọmọ Sàlámì, bàbá wa Ẹdúnjọbí, bàbá Ẹdúnjọbí, ọmọ ìyá gan, ọmọ Ìgbìrà, ọmọ wọn ní Ṣàgá Olómù. Èmi gan ọmọ Ṣọwọlé ní Ṣàgámù, ọmọ Adélẹ́yẹ. Mo ní tọ́ba ni mo ṣe, tọ́ba ni mo ṣe, tọ́ba ni mo ṣe ooo, tọ́ba ni mo ṣe. Mi ò tiẹ̀ fojú dọ̀ba, èèyàn tó fojú dọ̀ba ni àwo wá wò. Àwọn eléré pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ah, ṣe rí Alhaji Suleiman Adio Atawẹ́wẹ́, ah, it's my choice, torí pé kí ni, mo like ẹ̀, orin ẹ̀ nísìnyí, orin ẹ̀ ni máa ń ni mò ń flow lé lórí, tó dẹ̀ ń dùn, tínú mi ń dùn tí n bá ń gbọ́, torí ó jẹ́ ohun tó gbó, ó ní akíkanjú, ó jẹ́ ọmọ tó jẹ́, ah, láìpẹ́ yìí gan wá ṣeré fún wa ní Ìdádó ní Ṣàgámù bí kò tí tóṣù 2 nsìn. Inú mi sòdùn débi tó jẹ́ pé ó pọ́n mi lé, tí àwọn ẹ̀gbọ́n mi Ìdòwú yẹn náà ni mò ń sọ wípé wọ́n jẹ́ kó yé pé mentor lẹ lélẹ̀ ní Ṣàgámù, ètú òsì ọba ò jẹ́ gbogbo Rẹ́mọ òun ni eléyìí o. Ṣé mo Atawẹ́wẹ́ worldwide, ètú òsì worldwide, but èmi ní Ṣàgámù Rẹ́mọ èmi ni tó dẹ̀ confirm jọ yẹn pé yes. Ó dẹ̀ tún ṣe kí ni, ó tún ṣe dáadáa, tó tún fún mi lówó, tínú èmi gan dùn, táwọn èèyàn gan ṣe kí ni, tán rí pé yes, ẹni yìí ó tó bẹ́ẹ̀. Tí mo dẹ̀, èmi dẹ̀rẹ̀ ní Ṣàgámù sí ni mo jẹ́ chairman gbogbo onífújì ní Ṣàgámù lénìí. Ọlọ́run kò ṣe dáadáa fún gbogbo wa. Gbogbo wa la mọ ibi tí fújì ń lọ ní time tá wà. Ó ń lọ sí òkè torí pé kí ni, bíi ti tẹ́lẹ̀ pé ó dàbí pé àwọn bóyá hip hop ni o àbí nǹkan kan, wọ́n ti ń fẹ́ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run ọba ti wá bá wa ṣe, ó ti dàgbà débi tó jẹ́ pé ah, fújì, mo ti rántí nǹkan tó ṣe ní lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí, Fuji First Fiesta Festival, ah, kò síbi tí wọ́n ti gbọ́, ó jẹ́ kí nǹkan yẹn tún ó tún boom jù bẹ́ẹ̀. A dẹ̀ tún gbọ́ sí pé wọ́n tún fẹ́ ṣe ti Ọ̀yọ́ State. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa. Fújì òkè ló ń lọ o. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kọ́ má rí àgbà fín, torí pé kí ni, ìtàdẹ̀ wá ń sìn, ó dàbí ẹni pé àwọn ọmọdé wọ́n fẹ́ máa ṣe bíi pé bákan sí àgbà. Irú ẹ̀ ò dẹ̀ ṣẹlẹ̀ ńgbà tàwa náà, Ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ kó gbérí. Ọlọ́run kó bá a tẹ̀ mọ́lẹ̀ lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Òkè òkè ní fújì máa máa òkè òkè lẹ́mu máa ń rú sí. Ẹgbẹ́ fúnmá yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé, kájọ gbé ni, torí pé èmi ní gbogbo jóyejóye lágbólé fújì, wọ́n ní láti ṣèbà ẹ̀tú nírẹ̀mọ. Ètò òsì ọba kankan ò ní lè jẹ́, ètò òsì olóyè kankan ò ní lè jẹ́ tán bá ti jú bá ètò ọmọ kò sọ̀rọ̀. Mo ti pàdé Ṣẹ̀fí Àlàó, torí pé kí ni, wọ́n ti wá ṣeré fún àǹtí mi, torí àǹtí mi yẹn wà ní Canada nísìn. Kí Ọlọ́run bàbá mi máa ṣọ́ wọn lọ́hùn pẹ̀lú àwọn ọmọ wọn. Inú mi kí lágbára Ọlọ́run á kéré oko wálé, wọ́n ti ń kó wálé, wọ́n á túbọ̀ kó jù bẹ́ẹ̀ lọ. Saheed Òṣùpá, gbogbo wọn náà ti wá sí Ṣàgámù, tó jẹ́ pé ńgbà tán bá wá, tán bá play, kò sọ́gbọ́n, a máa débẹ̀. Alhaji Pasuma, Wasiu Alabi, ah, ó pọ̀, wọn ò lè wá Ṣàgámù ká máa lọ síbẹ̀. Ní láti 1987, 88 tí mo ti wà, tí mo dá wà ti tèmi. Àwọn ẹ̀gbọ́n wa tó jẹ́ pé Ìdòwú Sàlámì, Òkìkí Rafiu, Ìṣọ̀lá Ganiu, Débá Sàlámì, Ẹnẹrí Taofik, Taofik Àtàndá, Dáúré Musida, Ẹ̀skẹ́lájà, Jerry Àkànní, Ṣínà Àkànní, wọ́n pọ̀ lóríṣiríṣi, Yísà Mọ́tò, èrò pọ̀ lóríṣiríṣi. Bẹ̀tí kí Ọlọ́run ọba kó bá fa ọwọ́ wa sókè làdúrà tá à ń gbà, kọ́ dẹ̀ bá àwọn ọmọ ìlú wa kọ́ try kọ́ máa gbé wa sókè. Kì í ṣe gbogbo àwọn eléré tó wà pé bóyá lóòótọ́ wọ́n máa máa gbé eléré wá láti ìlú ibòmíì, bẹ̀tí kọ́ náà kọ́ help àwa náà, káwa náà ga. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ǹkan wípé ṣe rí àwọn olórin tó wà ń sìn, ká má fi torí pé bóyá ká lè ga, ká má fi àwọn tó jù wá lọ ká fi tayín, kì í ṣe nǹkan tó dáa. Lóòótọ́ kò sẹ́ni tí pé tí òun kò ga sókè, bẹ̀tí ká má gbé lọ sí pé bóyá ó dìgbà tí n bá ṣe ti tẹ́nìkan bá ga sókè, tẹ́mi bá ti bú ẹnìkan àbí tí mo ṣe bá bàjẹ́ fẹ́nìkan kémi tó ga. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Bẹ̀tí Ọlọ́run á gbọ́wọ́ gbogbo wa sókè lágbára Ọlọ́run. Ibi tó rí máa dé kò ní, ibi orí máa dé, ibi tó rí máa dé o, kò ní ṣàlàyé débẹ̀ láyé ń bí, kò má ní ṣàlàyé débẹ̀ sẹ́. Ẹ̀rí lọ́ọ̀yà tó di composer, ibi tó rí máa dé ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, télọ̀ ni mo kọ́ ẹni, nígbà tí fújì yẹn tó àṣekínni àbọ̀ sí ìdí ẹ̀, nígbà tí yóò dẹ̀ tí ì sí nǹkan kan tí gbogbo ẹ̀ rí bákan, tọ́lọ́run kọ́lọ́run kó gbé wa sókè. Ẹni tó máa ràn wá lọ́wọ́, kọ́lọ́run bá ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Nọ́mbà mi 08024061798, 08024061798. Ansom Olúmúyìwá Àyùbá ọmọ Ṣọwọlé ní Ṣàgámù. Fullman Unity, ilé aláyọ̀ ayọ̀ ni. Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musician Association, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé, Fuji Musician Association, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Mo ní nínú gbogbo onífújì tó wà láyé, gbogbo náà ni mo fọ́, ṣùgbọ́n ṣe rí Súlè Àdìo Atawẹ́wẹ́, ah, it's my choice to the call. Ó dà ká tó wá sọ pé ó yá, Holy Michael, Holy Uriel, Holy Àǹjọ̀nú, agbára bàbá, agbára tọmọ, ẹ̀mí mímọ́, já Jehovah, sọ̀kalẹ̀ wá, sọ̀kalẹ̀ wá, kó wá fún mi lóhùn mi, kó wá fún mi lóhùn mi, kó wá fún mi lóhùn mi o. Àti pé ẹ gbọ́, mo ní ọ̀rọ̀ àjọsọ, ọ̀rọ̀ àsọtì, dákun má má bẹ̀, dákun má má bẹ̀, má sọ fẹ́ nìkan o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.